Nye goyan wo ya nɔ de ma tsɛ nyɔ blagɔ yi mɔ ko nyɔ sɔnbo awusa gbɔ yi ble de ya do di ejiri mi blagɔ yi kɛ wa ko bo wọn ya de lawo bá oyè nubo ba wọn wa ko bo wọn ya ẹni bọ́ mɔsa gbɔ yi ble yɛ aa mɔsa gbɔ yi ble yɛ ɛdɛ ye nɔ yɛ awo mɔsa gbɔ yi ble ɛdɛ ye nɔ yɛ na gbɔ ya nɔ de mɔsa gbɔ yi ble yɛ ɛdɛ ye nɔ yɛ segu bɛ na ko oye ble mɔfɔ da lo agu sebe ko sebe matɔ anu nyiɔ segu bɛ na o matɔ anu blon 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 matɔ anu blon o wata akɔlu matɔ anu blon wɛya nu de mɔsa bɔ yi ble yɛ wata akɔlu na bɔ yi dɔkɔ tó sɛyɔn sunbɔ yɛ wɛya nu de ble ne na kake kí mɔni kpokpo ma wa kóre pe bo de abi o anɛdziri asa pe ne yɛ ko die te mɔ ma da o ko die te ble mɔ ma da o Blesson chaleji tu sɛ yɔ gbogbo Blesson chaleji tu sɛ yɔ gbogbo ah mɔsagbo yi ble yɛ wɛyɛ nu de mɔsagbo yi ble yɛ sɔwɔ franki mɔdze ti agbebo gbebo sɔwɔ franki mɔdze ti agbebo asɛmu jida bàṣẹ àtúnyẹ demu o sɔwɔ asɛyɛ jida le bàṣẹ àtúnyẹ demu o. Ẹni bó ẹ wẹ́yà nọ de má jẹ́ mọ́sàgbóyà bẹ́lẹ̀ wẹ́yà tẹ bí ní àpò yàtẹ̀ kámẹ́ yàpò yẹ̀kú ní àpò yọ̀gbó mọ́sàgbóyà bẹ́lẹ̀ ẹnu ẹ̀ Tikwa Vincent, sergent chef Castro de Zuaepe do Hubert Madame Bany Nebosia Félicité Mama Aoseo Aoson Modalo Adibode Madame Bany Sisi Ah Ato Bladẹ Toussaint de Paye Debusha Ewe Jiwe Wable Baiflu Age Debu Akodo Aimu Zuzu. Ise gbɔ nyiyan si di. Àwọn mi se gbɔ nyiyan si di. Wọ́n mọ̀ wọn mẹ́ gbɔ nyiyan ní ẹ̀dẹ̀ nya sí gbogbo gbé ní àwọn gbɔ gbɔ nyiyan ní ẹ̀dẹ̀ nya o. Wọ́n yẹ bẹ́ẹ̀ má pẹ́ sí pé yẹn wọ̀nyí. Àpá yìí sí pé yẹn jí. Sí pé yẹn jí lẹ́nà màtọ́ àánú nyiyan. Gregua seji ayé. Jile Gregua seji. Ah, Rata Thérèse, ase o ma. Enege Monica. Awuse tout ça de Bible. Madame Sirou Bernard Daloa. Ase o. Wula Claudine. Ase mama. Ah, awo kplɔ nyiyan ní ẹdẹ nya. Awo blebo ne naka o. Ɛnboji blebo ɛ blebo ne naka. Madame Mike Aji, Mike Colette Aji. Madame Lupo Iwo ato anu nyiyan. Boda triko ipo de Paris sombo. Boda triko ipo de Paris gu. Wẹ́yìn máa wẹ́yìn dí ọ̀pọ̀ gbọ̀ nyiyan sombo ẹ̀. Nyawu sáré bila wẹ́yìn wọ́n pa tú sẹ́jú sombo ẹ̀. Ma Hubert ase o. Ma Janita mama ase o. Ase de Bible. Tikwa Didier. Le chef du lait de Skade. Ase o tonton Didier. Ah gbọ̀ nyiyan ní ẹdẹ nya. Tó yà sẹ́mu jíjẹ tí agbúgbó gbúgbó tó yà sẹ́mu jíjẹ tí agbúgbó. Ṣé Margarita o ase o. Madame Nyɔnte o ase o. Bóyá ble ẹ má fọ ọ̀tá sàwọn tébé ọ̀tá sa mama sẹ́ o. Maike Colette ase tout de Bible. Madame Wulukoyi mama sẹ́. Ah, ẹni bọ́ susu susu. Wúlátà Paul Jige. Ma se ple ẹnu nyiọ o, nyiọ o, nyiọ o, ma se ple ẹnu nyiọ o. Wẹ́yìn dàtúrà nso jeunesse yìí. Bóyá ble ma pẹ́ dá lọ agu. Àwọn eye sebe da o, segu bẹ ní ablagbo yìí dọ́kọ̀ ablọ nyiọ sùnwẹ̀. Òdì ètè jọ́wí lè má tọ́ àánú nyiọ. Kó o ṣàlẹ̀ jí lẹ́sùn má tọ́ àánú nyiọ o. So Frank Asem, Ase o, Tikwayi Vincent, sergent chef de police. Ẹni bọ́, Lata Thérèse. Àwọn kò tún sẹ́yìn di, ebi ablade ayé gbà ó mú. Blebo ne na kake. Ẹni ma kó dẹ́sẹ̀ bó gbèsè gbé bẹ́sà dẹ́ pé bó yan kó kàmọ́ fẹ́ ká tó ṣe tí mo yàn. Ṣètì ní ma kó dẹ́sẹ̀ ó gbèsà ó. Lọ́nyọ̀ bòye ble ipo bó kra bó gbé. Kíkọ́ ní kókó máa wá kórè pé bó dé àbí ó à Nàìjíríà sáfẹ́ ni ẹ. Bójì blebo ẹ̀jẹ̀ máa tẹ́lẹ̀ gbé. Ṣé màá Lẹ́nà ato anonyiọ Madame Nyɔndebo ato anonyiọ Tikwa ìdíje mɔ ka adebuke. Ah, chef du village de Kade Tikwa ìdíje ase o akun Kade gblɔ yi do ibɛ Castro de Suaekpe awosɛ Madame Banyi Nebosia Félicité. Ah, Dieu ne mɛnyibo Agnès awosɛ o hɛnɛbɔ mabla titi mɛbla Place Cyprien de Dibobli. Isaglɔ nyi yɔ si diɛ. Ó ṣe ti ní ẹyin gbogbogbogbogbò. Oye mi nyɔwɛ dza de ma ble yɛ. Wújà o Matiasi ble de ma ble. Wúlọ̀ bá ble de ma ble. Wẹ́yà Adomoro ble de ma ble. Wẹ́yẹ ble wẹ́ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ní daka nẹ yìí.